ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
عباد الله جل الله جل أعينونا بعون الله بعون الله، وكونوا عوننا بالله بالله.
الله،
عسى نحظى بفضل الله بفضل الله، بقرآن وجبريل وجبريل وتوراة وإنجيل وإنجيل، وما في أي تنزيل تنزيل. أعينونا رجال الله
رجال الله.
فيا رب يا ربي يا ربي، ويا غوثار يا حسبي
الله يا حسبي،
أزل يا سيد الكرب الكرب، وألحقني بأهل الله بأهل الله.
أعوذ بالله العظيم وبوجهه الكريم وسلطانه القديم من الشيطان الرجيم. بسم الله والحمد لله، اللهم صل على محمد وعلى آله وسلم.
صلى الله عليه وسلم آمين.
لا إله إلا الله أحد الله، لا إله إلا الله فرد الله، لا إله إلا الله صمد الله،
لا إله إلا الله أحد الله، لا إله إلا الله فرد
الله،
لا إله إلا الله صمد الله.
Olúwa jọ̀wọ́ dákun má gbàgbé àwa. Olúwa jọ̀wọ́ dákun má gbàgbé àwa. Ìwọ ṣá làwa ó máa pè lójoojúmọ́, ṣé wọ́n ṣá làwa ó máa pè ọba rẹ̀.
La ilaha illallah
ahadu Allah, la ilaha illallah samadu Allah, la ilaha illallah faradu
Allah.
Olúwa ṣe kẹ́ṣegẹ̀ fáwọn bàbá wa, bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe, tí wọ́n ti ré kíyà ó mà lọ́jọ́ tó ti pẹ́, àtàwọn òbí tó bí àwa mùsùlùmí.
La ilaha
illallah ahadu Allah, la ilaha illallah samadu Allah,
La ilaha illallah faradu Allah.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Gbogbo eléyìí àfi kí Ọlọ́run.
Allah.
A sì fi tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
A wá fi kíkí Ọlọ́run àti kíkí ànábì, a fi kí àwọn tí Ọlọ́run ọba kí, tọ́lọ́run ọba kí, àwọn tó ṣe wípé wọ́n kúrò láyé, wọ́n sì tún ṣẹ́kù tí wọn ò tán.
Allah.
Náà làwọn bàbá wa tí a gbọ́dọ̀ mọ́ kì í, bàbá wa Alhaji Isifu Sakari Kọ́ṣe, bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
Àmín.
Ṣe wọ́n lẹ́rú tó pé tó lọ kẹ́ mọ́, ṣe wọ́n lẹ́rú tó pé tó lọ jẹ níyà.
Àmín ya Allah.
Àti àwọn òbí tí wọ́n bí ẹnìkọ̀ọ̀kan àwa náà tí wọ́n ti papòdà, àtàwọn àfáà tí wọ́n kọ́ wa, àti gbogbo àwọn olùmọ̀ tí wọ́n fi ìmọ̀ wọn ṣàǹfààní sínú Islam, pàtàkì jùlọ sínú ìlú wa, ìlú Benin, kárí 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 látòkè délẹ̀. Ọlọ́run ṣe wọ́n lẹ́rú tó pé tó lọ kẹ́, wọ́n ṣe wọ́n lẹ́rú tó pé tó lọ jẹ níyà.
Àmín. Àmín.
Bó bá tí wá ń kẹ́ Muhammad, Ọlọ́run má yọ wọ́n lẹ̀ nínú kẹ́ rẹ̀.
Àmín.
Àwa darí àdúrà wa àti kíkí wa sọ́dọ̀ àwa tá a ṣẹ́kù. Ẹ jẹ́ ká gbé lórí àwọn tí wọ́n jẹ́ kí ayé máa wò wá.
Allah.
Nítorí wípé lójoojúmọ́ la máa ń sọ, àní àwọn kan ni wọ́n gbéṣẹ́ olóore yìí kalẹ̀ tí gbogbo ayé ń jàǹfààní ẹ̀. A gbọ́dọ̀ mọ̀mọ́ ṣàdúrà fún wọn. Ọlọ́run o, orí wọn ó mọ̀ wọn, ó mèrò ọkàn wọn.
Ó mẹ́wọ́ ọkàn wọn.
Èèyàn ò ní ṣiṣẹ́ olóore báyìí kó má ní ohun tí ń fi ń béèrè lọ́dọ̀ Ọlọ́run. Tètè dá wọn lóhùn kójú máa tì wọ́n o. Tètè dá wọn lóhùn kọ̀tà máa yọ̀ wọ́n. Orí wọn ó mọ̀ wọn, ó mèrò Ọlọ́run, orí wọn ó mọ̀ wọ́n, ó mèrò ọkàn wọn.
ọkàn wọn.
Tètè dá wọn lóhùn kójú máa tì wọ́n o. Tètè dá wọn lóhùn kọ̀tá máa yọ wọ́n. Nítorí béèyàn bá ń ṣiṣẹ́ olóore báyìí tí ń mú dúkìá rẹ̀ tí fi ń gbé Ìsìlámù lárugẹ, tí ó tún wá ń rí tìjú àbí tí ń rí fàsẹ́yìn níbi iṣẹ́ ìṣe ẹ̀, ah, ojú tì wọ́n nù. Ọlọ́run má jẹ́ kójú ó tì wọ́n o.
Àmín.
Má pé òun ò rán wọn iṣẹ́, Ọlọ́run gbà á sí ìbádà fún wọn.
Àmín.
Ọ̀làkùn ọ̀làfẹ́yàkùn tọ́ bá wá gbé kalẹ̀ báyìí, béèyàn tòótọ́, béèyàn dáadáa ò bá wá gbé láti máa gbé lárugẹ, láti máa jẹ́ kí ó má bàjẹ́, ọ̀nà dá tó fẹ́ fi ṣe tí iṣẹ́ yìí fẹ́ fi yìn wá. Ǹjẹ́ látòrí mùsùlùmí wa Dr. Abdulrahim Shis, Ọlọ́run ìwọ lọba tí ó mọ̀ọ́mọ̀ tó gbé wọn sí ọ̀gángan iṣẹ́ yìí, ń sì wá ń ṣe ń ṣe ń gba ṣíṣe lásìkò wọn.
Adamallahu hayata.
Ọlọ́run ní kí Islam ó máa tàn, kó máa fọ́nká, kó máa bí sí, kó máa rẹ̀ sí, àtàwọn àti gbogbo àwọn asọ̀mọ̀gbé wọn tí wọ́n jọ ń tò ó, nítorí wípé èèyàn kan èyí já wá dé gbogbo àwa tá a rọ kiri ká, títí dérí àwọn tẹ̀kìnìsí ẹ̀ wa, títí dérí àwọn ajíyá wa táwọn náà ń gbà wá, gbogbo yín pátá látòkè délẹ̀, gbogbo ohun tí ẹ dá wọlé, Ọlọ́run jẹ́ ó yọrí sí re.
Jẹ́ ó yọrí sí re.
Gbogbo ohun tí ẹ béèrè fún lolúwa ó ṣe.
Olúwa ó ṣe.
Wáyà rọ́ọ̀bì gbọ́rọ̀ yín wò kojú má tì yín. Wáyà rọ́ọ̀bì gbèjà ìjà kọ̀tá máa yọ yín. Àmín. Gbogbo ohun tí a dá wọlé jẹ́ ó yọrí sí re. Gbogbo ohun tí a béèrè fún lolúwa yóò ṣe. Àmín. Wáyà rọ́ọ̀bì gbọ́rọ̀ wà rò kojú má ti wá. Wáyà rọ́ọ̀bì gbèjà wàjà kọ̀tá mọ́. Yóò rí bẹ́ẹ̀ fún wa àti gbogbo àwa àfáà tá à ń gbìyànjú láti wá síbí, tá a wá ń sọ̀rọ̀ Ọlọ́run àti tànábì àti tàwọn ọlọ́gbọ́n dáadáa àti gbogbo etí tí ń gbọ́ wa látòkè títí délẹ̀, àwa tá à ń gbọ́ nílé, àwa tá à ń gbọ́ lóko, àwa tá à ń gbọ́ lóde, gbogbo bí ta ti ń gbọ́ Sunna TV, tá à ń rí àǹfààní mú, tá à ń tí ẹ̀sìn wa lè lọ wájú. Ọlọ́run ó jẹ́ kí gbogbo apáta ká ṣàṣeyọrí. Ọlọ́run jẹ́ ká ṣàṣejèrè. Ọlá innama amruhu iza arada shay'an an yaqula lahu
kun fayakun.
Naam, lẹ́ẹ̀kan sí asálámà sí gbogbo wa pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum Assalamu Rahmatullahi wa barakatuhu.
Àtìkẹ́ Ọlọ́run àtìgẹ̀ àtàánú àtọlá Ọlọ́run jọ̀ọ́ máa bá gbogbo wa gbé.
Àmín.
Èyí tí a sọ fúnra wa ní àárọ̀ tèní yóò lọ gẹ́gẹ́ bí ìbéèrè. Ẹni a máa bíra wa, èmi ó máa fèsì fúnra mi lọ́kàn mi, bẹ́ẹ̀ náà níwọ náà ó máa béèrè àbí ìwọ náà ó máa fèsì fún ara rẹ nínú ọkàn rẹ.
Allah.
Lórí kí ni wọ́n ní ká béèrè lọ́wọ́ ara wa wípé àtàwòfíkà litakwa wal ibada Yata'allaqa
Allah akbar. bizaka awil gọbawa.
Wọ́n ní kájọ bíra wa léèrè wípé gbígbọ́n tí mo gbọ́n, yíyè tí mo yè, mímọ̀ tí mo mọ̀ fún gbogbo àwa ọlọ́gbọ́n, ṣé òun ni ó mú wa tá a fi ṣe kòńgẹ́rẹ́ ìpáyà Ọlọ́run, èyàn pé tí ìpáyà Ọlọ́run ó fi jọba nínú ẹ̀mí wa, àbí bẹ́ẹ̀ kọ́ tí ó fi wá dibi wípé ẹ̀sìn ó fi rọ̀ wá lọ́rùn láàfin mọ́ ṣẹ̀sìn sójú rẹ̀ bó ti tọ́ àti bó ti ṣe yẹ, àbí gbígbọ́n yìí pẹ̀lú ìmọ̀ tá a ní yìí òun ni ó kọ̀dí wa láàfin wá gbọ́n kọjá wípé àwa náà lè ṣe bí Ọlọ́run.
Allah akbar.
Ìbéèrè àkọ́kọ́ nu. Ìbéèrè ẹlẹ́kejì fún gbogbo àwa tó ṣe wípé ìmọ̀ wa ó kù díẹ̀ káàtó, àbí gbígbọ́n wa àgbọ́n dénúdénú, àbámiwò kan àbádánwò kan ń bẹ pẹ̀lú wa, ṣé àyígbọ́n ni, àbáyì ní mímọ̀ ni, àbáyì jiná dénú ni, ṣóhun ní ó kọ́ dí wa láàní fi lè nípáyà Ọlọ́run bó ti tọ́, àbí láàní lè fi máa ṣẹ̀sìn sójú rẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe yẹ?
Allah.
Ẹ̀rí ìbéèrè yìí ó wáyé lọ́dọ̀ gbogbo wa pátá, kájọ ọmọ wa fúnra wa lésì.
Innal muta'ammila li-ikhtilafi afhamin nasi.
Àfáà wa jẹ́ kó yé wa, ó jẹ́ kó yé mi àti rẹ wípé bá a bá wòye sí i, tá a wo gbogbo àgbáńlá ayé náà, á mọ̀ wípé oríṣiríṣi oríṣiríṣi èèyàn lọ́lọ́run ọba dá.
Watafauti madarikihim watawaddu'ihim ma bayna
Zakiyi fatinin fahamin. Wọ́n ní tá a bá wá rí, a wá rí wípé Ọlọ́run ọba, ọba àlékè ọlá, ọba Ajídára, ọba tí ń gbé ọlá rẹ̀ síbi tó bá fẹ́, ọba tí ń gbé yíyáyì rẹ̀ síbi tó bá fẹ́, ọba tí ń gbé ọgbọ́n rẹ̀ síbi tó bá fẹ́, ọba tí ń gbé mímọ̀ rẹ̀ síbi tó bá fẹ́, ó gbé fáwọn kan ju àwọn kan lọ.
Allah. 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 Allah.
Ara àwọn kan wọ́n gbọ́n,
Zakiyyin.
ara àwọn kan wọ́n ní mímọ̀. Pẹ̀lú ọgbọ́n wọn àti mímọ̀ wọn, á tún wá rí wípé àwọn kan tún gbọ́n jù wọ́n lọ.
Allahu akbar.
Àwọn kan tún nímọ̀ jù wọ́n lọ.
Allahu akbar.
Àwọn kan Ọlọ́run sọpọlọ wọn dàbí ordinateur.
Allahu akbar.
Àwọn kan Ọlọ́run fún wọn ní mímọ̀ dàbí Kùránì.
Wa ma tad'ufu fihim
Hazihi sifati ila an tasila ila
balidin ganiyyin ghafilin.
Bàbá wa tún wá wò ó, a wá rí wípé àwọn nǹkan tún wá ń bẹ tó ṣe pé ìròyìn tá à ń ròyìn yìí lórí gbígbọ́n, lórí mímọ̀, kò sí kan lára wọn.
Allah.
Lọ́dọ̀ tí wọ́n ṣà wáyé náà gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti ṣe yẹ ni. Ẹ̀rí, ṣùgbọ́n àbùjẹkù ń bẹ lára wọn. Ó ṣe ń ṣe kó jẹ́ nínú làákàyè, ó ṣe ń ṣe kó jẹ́ pé níbi bíbí, ó ṣe ń ṣe kó jẹ́ níbi títọ́, táwa rí wípé ìmọ̀ yìí ò tó nǹkan, àbí jíjiná dénú yìí kò tó nǹkan.
Allah. Wa nadhara al-muta'am wa nadhara
Bàbá tún wá wò ó, àfàwàl, abá tún wá wò ó, ilà antasila ilà balidin gẹ̀bí yìí fìlìn, a tún wá rí wípé àwọn kan tún wá wà nísàlẹ̀sàlẹ̀ tí wọ́n tó ṣe ń pé dàdá ń dídín, dàdá ń datọ́, àdánwò tí wọ́n ń wá pẹ̀lú ẹni.
Na'am. Hayakum Allah. Gabiyyin ghafilin.
Wọ́n tẹ̀wá mọ̀ nǹkan kan pálí, ń bẹ nínú ọkùnrin bẹ́ẹ̀, ń bẹ nínú obìnrin bẹ́ẹ̀, tó ṣe wípé tí wọ́n tún wá burú jáì.
Allahu akbar.
Láti ọ̀dọ̀ Ọlọ́run ni, kì í ṣe mo fẹ́ mo fẹ́. Ẹnìkan ò lè sọ wípé bó ti wù òun lọ́lọ́run dáhùn, bó ti wù Ọlọ́run ló dá ẹ, ẹ̀bùn tó wù Ọlọ́run ló gbé sí ẹ lára.
الله.
Wànáńsọ̀rà.
ونظر المتأمل إلى تفاوت هؤلاء وهؤلاء في الاستقامة
Wọ́n wá sọ fún wa wípé àti ìpele àkọ́kọ́ nínú àwọn tí wọ́n gbọ́n àti ìpele kejì nínú àwọn tí wọ́n gbọ́n, á mọ̀ rí lára wọn wípé gbígbọ́n kọ́, mímọ̀ kọ́, ń bẹ nínú onímímọ̀ àti ọlọ́gbọ́n tọ́lọ́hun fi ìbẹ̀rù Ọlọ́hun tó fi ṣọ̀ṣọ́ sí lára, tó wù tó jogún ìbẹ̀rù rẹ̀ fún, tí ń páyà rẹ̀, tí ń bẹ̀rù rẹ̀.
ووجد أن
Bákan náà, á tún máa rí nínú àwọn tó gbọ́n náà tí wọ́n nímọ̀ náà tó ṣe wípé ìbẹ̀rù Ọlọ́run ò sí. Ìmọ̀ tí wọ́n ní wọ́n fi ṣe ìbádà kankan, yóò máa bẹ èyàn pé yóò máa bẹ nínú òpèlè àwọn ọlọ́gbọ́n àtàwọn onímọ̀ tó ṣe wípé wọ́n máa ní ìmánì òdodo, wọ́n ní bẹ̀rù Ọlọ́run bó ti tọ́ àti bó ti ṣe yẹ, wọ́n sì máa ṣe ìbádà, wọ́n máa dún ní ìmọ̀ ìbádà, Ọlọ́run fi ìbádà fi rọ̀ wọ́n lọ́rùn.
ووجد
Bẹ́ẹ̀ á tún máa rí nínú wọn tó ṣe wípé pẹ̀lú ọgbọ́n wọn, pẹ̀lú ìmọ̀ wọn, kò sí ìbádà, kò sí ìbẹ̀rù Ọlọ́run kankan. Wọ́n á máa wá béèrè pé ah, mo ṣe bí eléyìí ṣe bí ókè, mo ṣe bí eléyìí ṣe bí ó nímọ̀. Ẹni bá a ti ń rí lára tiwọn, bẹ́ẹ̀ náà látún máa rí lára ẹni tí ò nímọ̀ kankan, ẹni tí ò gbọ́n kankan, ẹni tí ò jiná dénú, tó ṣe wípé a máa rí nínú wọn ẹni tí ò ní bẹ̀rù Ọlọ́run, ẹni tí ó ṣe kíni tí ìbádà ṣíṣe yóò rọ̀ lọ́rùn.
الله.
Bẹ́ẹ̀ a tún máa rí nínú tiwọn náà ẹni tó ṣe wípé yóò fọnú fọ́ra níbi ìbádà ṣíṣe, tí ìbẹ̀rù Ọlọ́run ò ní já sí nǹkan kan lọ́pọlọ rẹ̀.
الله أكبر. ووجد أن أزكياء الناس فيهم التقي والفاجر التقي.
Kazalika.
وكذلك أن أذكياء الناس فيهم التقي.
Bá a ti ń wí náà ni lórí wípé bá a bá wòye sí dáadáa, ìwọ ò lè ṣera rẹ gẹ́gẹ́ bí o ti ṣe fẹ́. Yóò wá jẹ́ kí èmi àti rẹ kó yé wa wípé ha, gbogbo eléyìí ana hidayata tawfiki biyadillahi wahda.
الله.
Yóò wá jẹ́ kó yé èmi àti ẹ wípé ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run ọba ní ti ń wá. Gbogbo ẹni tí ó bá ní ìpáyà Ọlọ́run ọba, látọ̀dọ̀ Ọlọ́run ọba ní ti ń wá. Ẹ̀dá gbọ́dọ̀ máa fojoojúmọ́ ṣe kí ni fi béèrè lọ́dọ̀ Ọlọ́run wípé Allahumma inni ala zikirika wa shukuri wa shukuri ibadatika, ala zikirika wa shukurika wa husna ibadatika.
الله.
Èèyàn gbọ́dọ̀ máa béèrè lọ́dọ̀ Ọlọ́run lójoojúmọ́. Ibi tó bá wọ Ọlọ́run ọba náà ni ó gbé sí. Mo gbọ́n kò ní kí bẹ̀rù Ọlọ́run ó jókòó lẹ́mìí ẹ̀dá. Mo mà, mo kọ́ ìmọ̀, mo nímọ̀ kò ní kí bẹ̀rù Ọlọ́run ó jókòó lẹ́mìí ẹ̀dá. Kò sì wá ní kí ẹ̀dá ó fi rí ìbádà ṣe gẹ́gẹ́ bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ.
يمن بها على من يشاء. والله أعلم حيث يجعل فضله.
Pàápàá jùlọ ọba mi ní ń pín gẹ́gẹ́ bó ti ṣe fẹ́, nítorí wípé òun ló mọ ibi tó bá wù ú. Ìyẹn pé ibi tí ó bá wù Ọlọ́run, òun náà ní ń gbé ọlá rẹ̀ sí.
Allahu Akbar.
Ibi tó bá wù Ọlọ́run, òun náà ní ń gbé èèmọ̀ rẹ̀ sí.
Allahu Akbar.
Ibi tó bá wù Ọlọ́run, òun náà ní ń gbé ìmọ̀ rẹ̀ sí.
Allahu Akbar. Zalika hudallahi yahdi man yasha'u.
Yahdi Lọ́lọ́run fi ń sọ fún wa nínú Àlùkùránì rẹ̀ wípé zalika hudallah yahdi bihi man yasha wa man yudlilillah falan tajida lahu sabila.
A'udhu billahi minash shaitanir rajim. Zalika hudallahi
Kó yé mi, kó yé ìwọ náà wípé Pàápàá jùlọ ìmọ̀nà Ọlọ́run,
yasha'u. Hudallahi
kéèyàn ó dín ní mọ́ ìbádà ṣíṣe, Kó ní ìpáyà Ọlọ́run, ká máa rí àmì ẹni Ọlọ́run lára ń tọ̀hún.
Yahdi bihi man yasha.
Ẹni tó bá wu Ọlọ́run ọba mi ní ń gbé fún, ẹni tó bá wu Ọlọ́run ọba mi ní ń gbélé lọ́wọ́.
Wa man yudlilillahu falan tajida lahu
sabila. Àwọn kan tó ṣe wípé àwa náà ó máa rí wọn, tọ́rọ̀ wọn ó máa ṣe wá léèmà, tí wọ́n máa kiri nínú oòrùn, tí wọ́n máa kiri lóru, tí wọ́n máa ṣe ohun tí ọba mi ò nífẹ̀ẹ́ sí, tí wọ́n máa pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run. À kò mọ̀ mọ̀ ṣe wípé ìfẹ́ inú tiwọn náà fúnra ara Ọlọ́run ló gba ìmọ̀nà lọ́dọ̀ wọn, ló nù wọn, ló ṣe wọ́n lẹ́ni àánú. Ẹni Ọlọ́run bá sì ti ṣe lẹ́ni àánú, ẹni bá mọ̀nà kan lọ́wọ́ rẹ̀. Ẹni Ọlọ́run bá ṣe lẹ́ni àánú, kò sí bẹ́ẹ̀ ti lè sáré tó, kò sí bẹ́ẹ̀ ti lè gbìyànjú lérí ẹ̀ tó, ìmọ̀nà kan ẹ̀ ní bá lọ́wọ́ rẹ̀.
Qala Allahu ta'ala.
Lọ́ba mi fi ń sọ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Innaka la tahdi man ahbabta walakinna Allaha yahdi man yasha'u.
Nígbà tí ànábì ń kọminú lórí ọ̀kan apá kan nínú àwọn ìjọ tí wọn ò tí wọnú Ìsìláàmù, tí Ọlọ́run ọba ń gbọ́ sí, tí wọ́n ń sọ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad.
Innaka la tahdi man ahbabta.
Ìrẹ́ aṣáájú ẹ̀dá, so mọ̀ dájú wípé lọ́dọ̀ tìyẹ, pẹ̀lú gbogbo ìmọ̀ tá a fún ẹ, àtọgbọ́n tá a fún ẹ, àti nùbúwà tá a fún ẹ, o ò lè fọ̀nà mẹ́ni tó bá fẹ́.
Walakinna Allaha yahdi man yasha.
Àfi kó ké sí mi Ọlọ́run, kó bẹ̀ mí Ọlọ́run, nítorí wípé èmi mo máa ń fi ẹni tó bá wù mí mọ̀nà.
A'lamu bil muhtadin.
Nítorí wípé èmi Ọlọ́run ọba ni mo nímọ̀ nípa àwọn tani, àwọn olùmọ̀nà. Èyàn pé àwọn ẹni tí ó wù mí láti fi mọ̀nà, òun náà ní fi mọ̀nà. Gbogbo ẹni tí ó bá mọ̀nà, kì í ṣe nínú ọgbọ́n wa, kì í ṣe nínú mímọ̀ wa náà lọ́lọ́run ó fi jogún ìmọ̀nà rẹ̀ fún wa.
Wa hadha yad'uka ila tarki ta'wili ala
aqlika wa fahamika. Jama, wọ́n wá ní àfáà ní ó dọwọ́ mi, ó dọwọ́ ìwọ náà lórí ìbéèrè tá a jọ ń bira wa nínú ẹ̀mí wa wípé èyí tá a sọ kalẹ̀ yìí tí ń jẹ́ àkọ́kọ́ ọ̀rọ̀, kó jẹ́ àkíyèsí pàtàkì, kó sì jẹ́ ìtanijí fún èmi àti ìwọ náà nínú làákàyè wa àti àgbọ́yé wa wípé.
Fakam min zakiyyin adallahu Allahu ala
ilmin. Mélòó mélòó nínú àwọn philosophe, mélòó mélòó nínú àwọn tí wọ́n gbárí, mélòó mélòó nínú àwọn tí wọ́n nímọ̀. Afáwàl, kódà ó tún bẹ láàrin wa títí fi di òde ìsín, láwọn tí Ọlọ́run ọba tó bùn ní oore ọ̀fẹ́ àti tẹ̀síwájú nínú ìmọ̀, wọ́n kọ́, wọ́n mọ̀, kò sí ohun tí wọ́n kà, kò sí dìplọ́mù tí wọn ò ní, ṣùgbọ́n Ọlọ́run ọba ó tún fi àìmọ́lẹ́sìn,
Allahu ala ilmin, Allahu akbar.
ó fi ṣe àdánwò fún wọn. Ẹni afáàní mélòó mélòó nínú àwọn tó ṣe wípé pẹ̀lú ìmọ̀ tí wọ́n ní, pẹ̀lú làákàyè, pẹ̀lú ọgbọ́n wọn, Ọlọ́run ọba tún nù wọ́n, tó ṣe wípé irun kíkí vraiment ká máa kírun, Ọlọ́run ò nídìí gbogbo èyí ni. Wọ́n mọ̀ sọ nínú ẹ̀mí wọn ni wípé irun kíkí Ọlọ́run ò nídìí ẹ̀, tìláwà Kùránì kí la fẹ́ fi ṣe, àwẹ̀ gbígbà, Ramadan gangan ó tó bá rọrùn láti dọ́gbọ́n sí ni àwọn ọba dọ́gbọ́n sí. Ẹlòmíín bẹ tó ṣe wípé onímímọ̀ ni, kò sí ohun tí òkè, ṣùgbọ́n tán bá ti ní àwẹ̀ kan ní níjà àdágbà kí gbogbo èyí ni gbogbo fìtìrìtè ní jàre.
Fa'abada Allahu zaka'an la ya'rifu sahibuhu huda.
Huda. Ó wá dọ̀wọ́ èmi, ó dọ̀wọ́ ìwọ náà láti wípé ká máa bẹ Ọlọ́run wípé kí Ọlọ́run ọba kó gbé wa jìnnà, kó yà wá yà ọgbọ́n orí àbí ìmọ̀ tó ṣe wípé onímímọ̀ náà yóò wá, kò ní tara ìmọ̀ náà mọ̀nà kan, kò ní tara ìmọ̀ náà fi rí ìbádà kankan ṣe. Ẹ̀rí àgbà kan nínú àwọn àfáà wa rahimallahu.
قال في ترجمة أحد أذكياء الزنادقة.
Wọ́n ní Ọlọ́run ọba kí ọba àlékè ọlá kó jọ̀wọ́ kó bá wa ṣe ìkẹ́, kó ṣe àánú tó pọ̀ fún àgbà kan nínú àwọn àfáà tá a pè ní Zahabi. Zahabi.
Allah.
Ẹ̀rí nígbà tí ń sọ ìtàn ọ̀kan nínú àwọn tó ṣe wípé onímímọ̀ ni wọ́n, ṣùgbọ́n wọ́n tako bíbẹ Ọlọ́run. Àwọn kan ń bẹ tó ṣe wípé onímímọ̀ ni wọ́n, ọlọ́gbọ́n ni wọ́n, ṣùgbọ́n àtakò lórí pé ìjẹ́ Ọlọ́run wà lóòótọ́ lóòótọ́, ìjẹ́ ẹ̀kan sì ń jẹ́ Ọlọ́run.
Allah.
Ẹ̀rí àwọn kan dúró dúró bẹ́ẹ̀. Àfáà yìí wá ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé ọ̀kan nínú àwọn tí wọ́n tako ìjẹ́ Ọlọ́run bẹ́ẹ̀.
لعن الله الذكاء بلا إيمان ورضي الله عن البلا
Bila imanin anilbalada ma'a taqwa. Ó ní nígbà tó ń sọ̀rọ̀ títí tó ń sọ̀rọ̀ nípa onímímọ̀ ni, tí ń sọ̀rọ̀ nípa ọlọ́gbọ́n ni, ó ní ha ha ha, ègbé lánà Ọlọ́run, ibi dandan Ọlọ́run kó mọ bá gbogbo àwọn onímímọ̀, àwọn ọlọ́pọlọ tó ṣe wípé
بلا إيمان
tó ṣe wípé ọpọlọ wọn, ọgbọ́n wọn, gbogbo làákàyè tọ́lọ́run bá fún wọn kò fi sí ìmánì kankan bẹ̀, wọ́n fi ń takò Ọlọ́run ni.
ورضي الله عن البلادة
Wọ́n ní kò sọ́ba kan tí ń pààyàn, kò sí mọ̀lẹ́kà kan tí ń pààyàn, nàtú ìláyé náà, àwọn kan ó máa lọ làwọn kan ó máa wá, tá a bá ti kú kò sí jíjí kan mọ́, èwo ni tún ni jíjí, àtúnfẹ́ padà wá kan mọ́, èyí tó bá ti ṣe náà ló ti ṣe. Ẹ̀rí kò sí mọ́nì kankan, gbogbo onílàákàyè onímọ̀ tí ò ní mọ́nì pẹ̀lú ẹ̀, tí ò ní bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ẹ̀, tí ò ní ìbádà pẹ̀lú ẹ̀, bíbí dandan lánàá Ọlọ́run kó mọ bá wọn.
قال نعم.
Ìyọ́nú Ọlọ́run àti oríire Ọlọ́run kó mọ bá àwọn òpè, àwọn tí wọn ò ní mọ̀ kan, àwọn tó ṣe wípé ẹ wọn tẹ̀ jiná dénú pàápàá, ṣùgbọ́n máa taqwa, ìbẹ̀rù Ọlọ́run wà fún wọn,
تقوى. الله أكبر.
ìbádà wà fún wọn. Jọ dọwọ́ èmi, ó dọwọ́ ìwọ náà, kí làákà ìwà kó pé lórí wípé ìmọ̀ tá a ní tí ń jọ wá lójú ni ó lè gbé wa sọnù, bá a ti gbọ́n tí làákà ìwà yìí ni ó lè gbé wa ṣubú. Ẹ̀rí káwa máa bẹ Ọlọ́run lórí wípé Ọlọ́run má jẹ́ kí ìmọ̀ wa, ìbáàjẹ́ ti Faransé, ìbáàjẹ́ ti ìwé, Ọlọ́run má jẹ́ kó takò wá kán fi dì wá ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀.
آمين.
Ọlákún ọláfàyàkún la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
وإن ألقاك فهمك في ماو فليتك ثم ليتك ما فرمت.
فليتك ثم ليتك ما
فرمت.
وإن ألقاك فهمك في مها
مهاو
فليتك ثم ليتك ما
فرمت.
فليتك ثم ليتك ما
فرمت.
Níbi tí a sọ̀rọ̀ dé, òun náà ni ìmọ̀ tíyàn ní tí sì ń kó ni wọnú náà, ọgbọ́n tí a gbọ́n dáadáa pẹ̀lú ọgbọ́n náà tá a fi rí ìbádà ṣe, àti ẹni tó múgọ̀ pẹ̀lú bó ti múgọ̀ rẹ̀ tó náà, ìbẹ̀rù Ọlọ́run ń bẹ lẹ́mìí ẹ̀.
Allah.
Pẹ̀lú bí ò ti nímọ̀ rẹ̀ tó náà, ìbádà ṣíṣe ó rọ̀ lọ́rùn. Ẹ jẹ́ ká wòye sí dáadáa. Ń bẹ lágbègbè wa náà níbí ní ọ̀kan òjọ̀kan lóríṣiríṣi.
Tó ṣe wípé á rí àwọn tí wọ́n tẹ ẹ̀kẹ́ mélòó kan nínú kéwú, ṣùgbọ́n tẹ́ ẹ bá rí wọn pẹ̀lú ìbádà ṣíṣe, eré yín ó sì máa wú.
Allah akbar.
Àfáà wà ní.
Hayakumullah.
Mo ní arákùnrin kan ládùúgbò mi tó ṣe wípé àbùdá tí Ọlọ́run dá látòdì ọ̀run wá ń bẹ lára ẹ̀, kò jiná dénú, kò tẹ̀ rántí pé à ń sọ̀rọ̀ ìyàwó. Aṣọ tẹ́ ẹ bá gbé fún òun ló fẹ́ wọ̀,
Fẹ́ wọ̀. Allah.
owó tẹ́ ẹ bá fún ló fẹ́ fi jẹun.
Allah.
Ó sì wà nínú ilé ẹbí ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n kò gbọ́dọ̀ gbọ́ ìrun pípè. Bẹ́ẹ̀ bá ní kó ké fatia, fatia náà tí ó ké kò ní kò lè ké sójú ẹ̀. Àkọ́kọ́ náà, ahọ́n tún lọ́ fún.
Allah.
Àmọ́ pẹ̀lú bí ò ti mọ fatia náà ké dáadáa, pẹ̀lú bí ò ti bẹ́ẹ̀ ti tún lè rí kọ́ kó rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n bá bá ti pèrún báyìí, ń bọ̀ mọ́sálásí ni.
Allah akbar.
Kò fi ayé láfi kálá sáré. Ẹ̀rí tá bá tún wá sọ wípé àwẹ̀ yá, àwẹ̀ àlàmísì, àwẹ̀ àtìní, ó rọ̀ Ọlọ́run gbígbà. Ẹ̀rí wípé eléyìí tó bá rí ẹni tí ń ṣe ohun tí ò da nínú agbègbè ẹ̀, yóò máa sọ lẹ́kàn pé èyí tó ṣe yóò da, yóò máa sọ̀rọ̀ náà ní sísọ wípé ọ̀rọ̀ náà ò ní já gerege, ṣùgbọ́n ẹ mọ̀ wípé ohun tí eléyìí ń ṣe kò tẹ́ lọ́rùn.
Tẹ́lọ́rùn. Allah akbar.
Ẹ rí àmì ìbẹ̀rù Ọlọ́run lára rẹ̀. Ẹ̀rí pẹ̀lú pé gbígbọ́n òsì, pẹ̀lú pé mímọ̀ òsì, ṣùgbọ́n ìbẹ̀rù Ọlọ́run, Ọlọ́run fi rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ìbádà ṣíṣe, Ọlọ́run fi rọ̀ Ọlọ́run.
Allah akbar.
A sì ní láwọn ẹni tó ṣe wípé wọ́n ké, ṣùgbọ́n kò sí ìrun mélòó tẹ̀lé pé irun jẹ́mọ̀ gangan ò rọ̀ wọ́n lọ́rùn láti kí. Àsìkò tí ó rọ̀ wọ́n lọ́rùn ni wọ́n fẹ́ kí. Àfá onítìrà ní wọ́n ń sọ fún mi pẹ̀lú rẹ̀ pé wà iná alukọ́kà.
وإن ألقاك فهمك في مهاو.
Ó ní ó dọwọ́ rẹ̀, ó dọwọ́ èmi náà, nígbà tí gbígbọ́n rẹ̀, làákàyè rẹ̀, ìmọ̀ rẹ̀, nígbà tó bá wá gbé yẹn tó tì yẹ lọ bí ìparun.
وإن ألقاك فهمك في مهاو.
Pẹ̀lú gbogbo ìmọ̀ tó ní lójú ọ̀nà fànṣẹ́, ọgbà master, ọgbà dókítọ̀, kò sí ohun tó gbà tán, kódà ọgbà professor, ó tún wá ké lọ́nà kéwú pẹ̀lú bílákàyè náà ti wá pé dáadáa, àwárí ìbádà lára rẹ̀, ó bọ́ sínú àná.
فليتك ثم ليتك ما
ما فهمت.
فليتك ثم ليتك ما فهمت.
Àfáà ní egbé rẹ̀, egbédégbé rẹ̀, ìyàdíyà rẹ̀, èwo wá ní ìmọ̀ tó mọ̀?
Allah akbar.
Ẹ̀sìn rẹ̀, ṣíọ̀ rẹ̀, èwo wá ní ọgbọ́n tó gbọ́n?
ليتك ثم ليتك ما فهمت.
Ó mọ̀ pa, nítorí wípé ìgbà tí ìmọ̀ rẹ̀ kò ṣe ẹ́ láǹfààní, kò ṣe wọ́ gangan láǹfààní náà, kó tó wá ní òun ó ṣe gbogbo àwọn tí ń bẹ lágbègbè rẹ̀ láǹfààní, ẹgbẹ́ rẹ̀. Ní Ibn Mas'ud radiyallahu anhu wá ń sọ fẹ́mi àti rẹ̀.
Radiyallahu La hawla an ma'siyati Allahi
illa bi ismatillah
wala quwwata
ala ta'atillah illa bi ma'unatillah. Gbàtí àfáà ń sọ̀rọ̀ lórí la hawla wala quwwata illa billah, ó wá tún títí títí, ó tún débi àmì, ó tún débi wípé a rí tiwa mú láàárọ̀ yìí tá a fi sọ̀rọ̀ fúnra wa wípé àfáà ó ń sọ fún wa, ó ní la hawla an ma'asiyatillah, kò sí agbára kan fún wa, kò sọ́gbọ́n kan fẹ́mi àtìrẹ náà níbi pé a kóra wa ní ìjánu láti ṣe Ọlọ́run.
Illa
Èèyàn ò lè fọwọ́ sọ̀yà wípé ọ̀dọ́ ni mí, èmi tí mo jẹ́ ọ̀dọ́ yìí, àfi kí n gbìyànjú kí n rí wípé mo kóra mi ní ìjánu bẹ́ẹ̀ títí títí mo so igi náà kí n tó súnmọ́ obìnrin. Kò rọrùn láti ṣe. Bí mo ti jẹ́ ọ̀dọ́ yìí, ń rí wípé mo kóra mi ní ìjánu títí ihun tí ń jẹ́ ọtí bí ò ní fẹnu kàn. Kò rọrùn láti ṣe. Èèyàn ò lè kóra rẹ̀ ní ìjánu wípé bí mo ti wà yìí, Gbogbo ọ̀rọ̀ tí ń bá máa sọ nínú ìgbésí ayé mi, ìní rí pé mo purọ́.
Illa bi ismatillah.
Àyàfi pẹ̀lú ìṣọ́ Ọlọ́run, àfi kí Ọlọ́run ọba gangan fúnra rẹ̀ kó fi èyàn pé kó fi ṣọ́ ẹ̀ fi ṣọ́ ẹ, kó wá sọra rẹ̀ di ojú rẹ̀ tó fi ń ríran, tó fi ní lè fojú ṣe ṣìnà.
Allahu akbar.
Ọlọ́run ní ó sọra rẹ̀, òun ní ó fi ìṣọ́ rẹ̀ fi ṣọ́ ẹ, ní ó sọra rẹ̀ di etí rẹ̀ tó fi ń gbọ́rọ̀, tó fi ní lè fi gbọ́gbọ́ kúgbọ̀.
Allahu akbar.
Kò rọrùn fún ẹ láti má lè sọ̀sọ́kísọ tó kọjá pé kí Ọlọ́run ọba kó ṣọ́ ẹ, kó sọra rẹ̀ di ẹnu rẹ̀ tó lè fi sọ̀sọ́kísọ.
Allahu akbar. Wala quwwata illa ta'atillahi.
Wala quwwata illa ta'atillah illa bi ma'unatillah. Kò wá sí agbára kan, kò sí ọgbọ́n kan, kò sí ète kan fún ẹ̀dá láti sọ wípé mo fẹ́ mójútó ìtẹ̀lé tọlọ́hun, mo fẹ́ mójútó ìbádà ṣíṣe fọ́lọ́hun, mo fẹ́ mójútó àwọn nǹkan tí ànábì fòrò wa wípé ká ṣe, àyàfi kíyàn ọbẹ̀ Ọlọ́run kọ́lọ́run ràn yàn lọ́wọ́ ń pa rẹ̀.
Ma'unatillah.
Ẹni èèyàn ò lè fọwọ́ sọ̀yà wípé èmi o lójoojúmọ́ ìmọ̀ rí wípé mo ń fẹnu ka Àlùkùránì bó tẹ̀jẹ́ iṣu méjì. Ìbẹ̀nú èèyàn tó ṣe wípé yóò máa ké Àlùkùránì, yóò mú Àlùkùránì, yóò dún ní mọ́, ó lè ọ̀sẹ̀ kọ̀ọ̀kan yóò máa parí rẹ̀ láti máa fi ṣe ìbádà fọ́lọ́hun. Ìbẹ̀nú ẹni tí ó máa fijọ́ mẹ́ta mẹ́ta parí Àlùkùránì láti fi ṣe ìbádà fún Ọlọ́run, yóò mọ̀ wá jọrọ ẹ̀ lójú dàbí wípé agbára àwọn ni. Agbára rẹ̀ kọ́.
Haythu
Ó wu Ọlọ́run ọba ló fi ta ẹ́ lọ́rẹ, ó wù ú ló fi rọ̀ ẹ́ lọ́rùn. Ẹni tó bá jẹ́ ẹni tó ṣe wípé tó bá ti gbọ́rùn pípè, ìrun pípè mọ́ gbọ́ yìí, àfi kí n fi ohun tí mo ń ṣe ńlẹ̀ kí n kọrí sí ilé Ọlọ́run, kí n kọrí sí mọ́sálásí láti lọ jọ́sìn fọ́lọ́run. Ẹni tí bá ń rí ṣe bẹ́ẹ̀ kó mọ̀ wípé ìkún lọ́wọ́ Ọlọ́run ni, ìrànlọ́wọ́ Ọlọ́run ni. Kò kan mo gbọ́n, kò kan mo mọ̀, kò kan mo dẹ̀, kò kan wípé mi òpè ní mí, tó kọjá wípé àfi kí Ọlọ́run ọba kó ṣe kí ni o, kò fi rọ̀ ẹ́ lọ́rùn. Èèyàn bẹ tó ṣe wípé àwẹ̀ kan, àwẹ̀ àlàmísì kan ò gbọ́dọ̀ gbára ẹ̀ kọjá. Bẹ́ẹ̀ àwẹ̀ àtìní kan ò gbọ́dọ̀ gbára ẹ̀ kọjá. Tó bá gbọ́ ohun tá a sún wọn, tó gbọ́ ohun wọn ṣúra ń gbà ní. Èyí yòówù tó bá gbọ́ nínú ìbẹ̀rẹ̀ kíní kan ń gbà ní. Tí Ramadana bá dé àgàgàgà, ó rọ̀ lọ́hùn tán. Bẹ́ẹ̀ la sì rí onímímọ̀ tó ṣe wípé irọ́ ni gbogbo àwọn kíní yìí bí eré ni. Aró ní mímọ̀ gangan tí tún fi Ramadana ṣeré. Ara ẹni tó nímọ̀ dáadáa tó sọ pé jímọ̀ yìí ṣe ọ̀rọ̀ yẹn kan jù bẹ́ẹ̀ náà lọ o, bí n tẹ́ lọ kò ṣe kínní. Bẹ́ẹ̀ la sì rá àwọn òpè tó ṣe wípé wọ́n gbọ́dọ̀ gbọ́ jímọ̀ sétí, wọ́n ti débẹ̀ lágo tó yẹ kí wọ́n débẹ̀ pẹ̀lú ìmúra tó dáa.
Haythu annahu subhanahu wa ta'ala biyadihi kulla shay'in wa huwa man yu'inuna ala ibadatihi wa ala kulli shay'in naqumu bihi.
Èyí yìí yóò jẹ́ kó yé mi àti ìrẹ náà wípé sẹ́ gbogbo àwọn ohun tá a kà kalẹ̀ yìí, ká lọ mọ̀ àmọ̀dájú wípé Ọlọ́run ọba mi, ọba àlekè ọlá, ọwọ́ rẹ̀ náà ni gbogbo ìdarí ẹ̀dá, ọwọ́ rẹ̀ ló wà.
Wa ma yu'inuna ala ibadatihi.
Àti gbogbo nǹkan tó ṣe wípé èmi àti rẹ̀ à ń béèrè, à ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run níbi ìdàgbàsókè àti ìtẹ̀síwájú nínú ẹ̀sìn rẹ̀ ṣíṣe tí ń kà wá láyà, tí ń pa wá láyà, tá à ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọwọ́ rẹ̀ ní gbogbo rẹ̀ wà.
Wa ala kulli shay'in naqum.
Àti gbogbo nǹkan tó ṣe wípé a bá gbà lérò ń pa afẹ́ ṣe, kò ságbára kan lọ́dọ̀ ẹ̀dá kan tí ò bá ṣe kí ni o, tí ì bá ṣe wípé ó wu Ọlọ́run, ó fún yàn láṣẹ rẹ̀, ó yọ̀ọ̀dá rẹ̀ fún yàn.
Fattawfiqu makhdumin min Allahi.
Kó yé mi, kó jọ yé wa wípé ìṣe kò ń gẹ̀ẹ́rẹ́ lérí gbogbo nǹkan láyé, ẹ̀bùn kan ni, ọlá kan ni, gbòǹgbò kan ni tó ṣe pé àtọ̀dọ̀ Ọlọ́run ọba ní ti ń wá.
Faraja'u wa husulu maksurun alayhi
Subhanahu wa tawfiqo. Wọ́n ní gbogbo ìgbà tí èèyàn bá wà, gbogbo ohun tó bá dáwọ́lé pátá tó bá fẹ́ ṣe, máa béèrè lọ́dọ̀ Ọlọ́run.
Wípé ìwọ ni mo gbin ilé, ìwọ ni mo ràn kàn sí, ìwọ ló lè jẹ́ kó jẹ́ ṣíṣe, nítorí tí ò bá sí ìyọ̀dá rẹ̀, tí ò bá sí agbára rẹ̀, tí ò bá sí àṣẹ rẹ̀ lérí ẹ̀, o ò lè ṣe kòńgẹ́ nǹkan kan nínú kò páyà rẹ̀ ni, àbí kò ní ìbádà síwájú rẹ̀ ni, àbí kò rí oore láti ọ̀dọ̀ rẹ̀ ni, ìyọ̀dá owó rẹ̀ náà ló wà.
Qala ta'ala hikayatan an nabiyyihi
Ṣuaib, pàápàá jùlọ Ọlọ́run ọba mi, ọba àlékè ọlá, ó tún wá ní wa níran, ó jẹ́ kémi àti rẹ̀ ó jẹ́ ká kílàkà ìwọ, ó ní kílàkà ìwọ ó tún pé níbi ọ̀rọ̀ ànábì Ọlọ́run kan tí ń jẹ́ Ṣuaib.
Qala ya qawmi ara'aytum in kuntu ala bayyinatin min rabbi wa razaqani minhu rizqan hasana.
Nígbà tí Ọlọ́run ọba mi tó rán ànábì Ṣuaib níṣẹ́, tí Ṣuaib tó bẹ̀rẹ̀ sí ń jíṣẹ́ fáwọn ìjọ tiẹ̀, ó jẹ lọ́tún, ó jẹ lósì, lórí wípé ihun tẹ́ ẹ̀ ń sìn yìí kì í ṣe nǹkan òdodo, ọ̀nà àánú lẹ́wà, èyí yìí ẹ̀ ń wórogún fọ́lọ́hun ni. Ẹni tó yẹ ká dojúkọ, ẹni tó yẹ ká gbà fún, òun náà lọ́lọ́hun, òun ni ọba tó yẹ ká máa sìn. Ẹ gbìyànjú, ẹ máa yan zàká nínú àwọn ọlá yín. Ẹ gbìyànjú, ẹ máa ṣe dáadáa nínú àwọn oore tọ́lọ́hun kó tì yín. Ẹ gbìyànjú, ẹ yé ṣàbòsí, ẹ yé dẹ̀jẹ̀ ara yín lẹ̀, ẹ yé ṣe gbá, ẹ yé ṣàwo. Ṣuaib ó sọ pípọ̀ ọ̀rọ̀ fáwọn ta ni o, fáwọn ìjọ rẹ̀. Nígbà tí wọ́n wá yanu, wọ́n ń sọ fún wípé ìrẹ́ Ṣuaib, ṣé ìwọ ló fẹ́ wá kọdí wa kò níbi ohun tá à ń ṣe? Ṣé ìwọ ló fẹ́ wá fọ̀nà mọ̀ wá, ìwọ kékeré yìí?
Wa ma uridu an
Ṣuaib wá ń sọ fún wọn wípé, Ṣuaib wá ń sọ fún wọn wípé
wa ma uridu.
Qala ya qawm.
Qala ya qawmi ara'aytum.
Ṣuaibu ní Ẹ̀yin ìjọ mi, ṣé ẹ rí dáadáa, in kuntum
ala bayyinatin min rabbi wa razaqani minhu rizqan
hasana.
Wa ma uridu an ukhalifakum ila ma anhaakum
Ṣuaibu ní kẹ́ẹ̀rí mi, ṣé ẹ rí mi dáadáa, ẹ̀yin ìjọ mi, èmi tẹ́ ẹ rí yìí, mo wà lérí ọ̀nà ìmọ̀nà tọ́lọ́wọ́n bá tó fi fún mi, àtàlàyé tó ṣe fún mi, tó sì ń ṣèkẹ́ rẹ̀ fún mi lójoojúmọ́. Ṣùgbọ́n èmi ò sí fún nǹkan kan, kì í ṣe pé mo fẹ́ fi ní í lára, kì í ṣe pé mo fẹ́ fi sọ yín nù.
Wa ma uridu an ukhalifakum ila ma anhaakum anhu.
Èsì fi takò yín tó kọjá ohun tí Ọlọ́run ọba mi tó fi mọ̀ yín, tó fi mọ̀ mí wípé kí n sọ fún yín wípé èyí yìí kì í ṣojú ọ̀nà.
In uridu illa al-islaha mastata'tu.
Ṣuaibu ní èmi ń tèmi o, wá nǹkan kan fún yín tó kọjá pé mò ń fẹ́ kẹ́, mò ń wá àtúnṣe fún yín, mò ń wá dáadáa fún yín. Gbogbo èyí tí mo sì ń ṣe yìí, mò ń ṣe lérí agbára mi gẹ́gẹ́ bó ti ṣe mọ́ ni.
Wa ma tawfiqi illa billahi alayhi tawakkaltu wa ilayhi
Èyí tí mo fẹ́ kó yé yín, òun náà ni wípé kò ń gẹ́rin fẹ́ni tí ó wu Ọlọ́run tí ó fi ṣe kò ń gẹ́ níbi ìpáyà rẹ̀, fẹ́ni tí ó wu Ọlọ́run tí ó fi ṣe kò ń gẹ́ níbi ìmọ̀nà rẹ̀, fẹ́ni tí ó wu Ọlọ́run tí ó fi ṣe kò ń gẹ́
Illa billah
níbi ẹ̀sìn rẹ̀, òun náà lọ́lọ́run.
Alayhi tawakkaltu.
Èmi ń tèmi tí mo jẹ́ Ṣuaibu, òun náà ni mo gbójúlé, òun náà ni mo gbà fún, òun náà mo sì ń dojúkọ lójoojúmọ́.
wa ilayhi
Ṣuaibu jẹ́ kó yé àwọn ìjọ lẹ́yìn rẹ̀ wípé ẹnìkan ò lè mọ̀nà. Ẹni ìwọ àfáà, ìwọ ìmáàmù, jẹ́ kó yé wọ náà wípé ẹnìkan ò lè mọ̀nà. Wa ma alayka illa al-balag. Tí ẹni kó jíṣẹ́ fún ayé, kó jíṣẹ́ fún gbogbo ìlú, kó jíṣẹ́ fún gbogbo jàmá. Àmọ́ àtàòfíkù níbi ìbẹ̀rù Ọlọ́run, Ọlọ́run lónìí.
Illa billah.
Àtàòfíkù níbi ìbáàdà, táàrí wípé eléyìí ó nẹ́sìn lára, ọ̀tọ̀ ní ìmọ̀, ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní ìbẹ̀rù Ọlọ́run, ọ̀tọ̀ ní ìbáàdà. Ẹni gbogbo ẹ̀ pátá ọwọ́ Ọlọ́run ọba ló wà, tá a máa bẹ Ọlọ́run lé lórí wípé kó ṣe kí ni o, kó jogún ẹ̀ fún wa.
Fakama anna al-abda mutalabun bis-sa'i wal-ijtihadi
fi talabil khair.
Fa'alayhi an yastamidda al-aun.
Pẹ̀lú bẹ́ẹ̀, Àfáàní pẹ̀lú bẹ́ẹ̀ bá a ti ṣe mọ̀ wípé ọwọ́ Ọlọ́run ọba ni ìbẹ̀rù rẹ̀, òun náà ní ń fún yàn, ọwọ́ ẹ̀ ló wà. Kéèyàn ó ní ìbádà síwájú Ọlọ́run, Ọlọ́run ọba náà ní yọ̀ọ̀dá rẹ̀ fún yàn, ọwọ́ ẹ̀ ló wà. Ṣùgbọ́n
Anna al-abda
ẹrú, gbogbo àwa tá a jọ ń jẹ́ ẹrú Ọlọ́run láyé,
mutalabun bis-sa'i.
Ó dọwọ́ wa wípé káwa náà gbéra. Gbogbo ẹni tí bá ń wá oore, ẹ ó mọ̀ wípé tí n bá lọ sọ́jà, tí n bá rà ní pọ́ùn 4, ń ta ní pọ́ùn 6, tó wá sùn sílé, so mọ̀ wípé oore ó gbára ẹ̀ kọjá.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó mọ̀ wípé ó ń lọ síbi iṣẹ́, bòbí nìkan yóò gírí, wọ́n gbé wá fún ẹ, ó rò bòbí ní ẹ̀, ó tún ṣe bó ti yẹ bó ti tọ́, láti ibi tuntun ṣe ni ó gbowó. Ó mọ̀ pé iṣẹ́ náà ni ògùn ìṣẹ́, ibi iṣẹ́ lóde ló fi rówó láti bọ́ ọmọ, láti tọ́jú ìyàwó, ó wá sùn sílé. So mọ̀ wípé oore ni yóò gbára ẹ̀ kọjá, o ò ní lè ṣojúṣe ẹ gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti ṣe yẹ. Wọ́n ní látara bẹ̀ ló wá dọwọ́ ẹrú.
Talabun bis-sa'i.
Gbogbo àwa tá à ń jẹ́ ẹrú fún Ọlọ́run wípé a gbọ́dọ̀ sùn gbàgbé, káwa náà ó níyànjú lórí pé a fẹ́ wá ìmọ̀, káwa náà ká gbìyànjú lórí wípé à ń tọrọ láti níbẹ̀rù Ọlọ́run, nítorí wípé gbogbo ẹni tí ó bá níbẹ̀rù Ọlọ́run ní àwọn ìwàsí kan ní ó wà lọ́lọ́run ó fi ìbẹ̀rù rẹ̀ fi tá lọ́rẹ. Gbogbo ẹni tí ó bá ní ìbádà lórí àwọn ìṣesí kan ní ó wà lọ́lọ́run ó fi ìbádà rẹ̀ fi tá lọ́rẹ. Látara bẹ́ẹ̀, ẹ̀làúnà min rabbihi ala zalika fala asima min gadabihi. Kò wá sí ọgbọ́n kan tí èmi àti rẹ tá a lè fi dín gàgá ìbínú Ọlọ́run.
Allah akbar. Wa asbab sahmilihi.
Wà á sí bá bí sáàtì yìí.
Sahtihi.
Bákan náà, kò wá sí ọgbọ́n kan àbí ìmọ̀ kan tá a lè fi dín gàgá àwọn sábàbí tí ń mú ìbínú Ọlọ́run wá bá wa.
Illa huwa.
Àfọlọ́hun náà lákẹ́pẹ́.
Wala sabila ila ta'atihi wa mardiyatihi.
Bákan náà, kò wá sí ọ̀nà fún èmi àti rẹ tá a lè fi ṣàpáǹtètè láti máa tẹ̀lé ìlànà Ọlọ́run gẹ́gẹ́ bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ.
Illa bima'unatihi.
Kò sí ọ̀nà, kò ságbára kan, kò sóògùn kan tẹ́mi pẹ̀lú rẹ tá a lè ṣe tá a lè máa fi rí ìyọ́nú Ọlọ́run, nítorí wípé ìtẹ̀lé ìlànà tọlọ́run ni ó jẹ́ kíyàn orí ìyọ́nú Ọlọ́run, illa bima'unatihi.
Wa bihaza jaa tawjihu.
Ìyọ́nú Ọlọ́run sí wa náà ni ó jẹ́ ká rí ìdẹ̀ra àti lo ayé ìrọ̀rùn àti ṣíra ní ìrọ̀rùn.
Allah akbar. Allah.
Ẹni gbogbo ìgbésẹ̀ wa táwa náà bá ń gbìyànjú tá à ń gbéra sọ wípé ẹ má jẹ́ ń gbára mi lẹ̀ fẹ́ṣù, ẹ má jẹ́ ń tẹ̀lé àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ tí wọ́n fi sọ mí nù, ẹ má jẹ́ kí n tẹ̀lé àwọn oníwàkíwà, ẹ má jẹ́ lọ jókòó sí kíṣe ebú tí ó fi jẹ́ kí n ṣìnà. Nítorí ìmánì wa tá a rí yìí, nǹkan ni tó ṣe wípé yóò máa fojoojúmọ́ lékún nígbà tá a bá ń rìnrìn kó lékún. Bẹ́ẹ̀ àwọn ìwà wa tá a bá ń hù, òun ni ó máa jẹ́ kí ìmánì wa, ìbẹ̀rù Ọlọ́run ọba wa kó máa sọ̀kalẹ̀. Nígbà tá a bá ń ṣe ìṣe àbí tá a rìnrìn, àwọn tí ìmánì wọn lẹ̀ tá a rìn pẹ̀lú wọn, àwa náà ó máa ṣe kí ni? Àwa náà ó máa lẹ̀. Wàbí haza jaa tawjih.
An-nabawil karim.
Látara bẹ́ẹ̀, òun náà ni aṣáájú ẹ̀dá, olùmọ̀nà wa, àfáàgbà wa, ló fi wá gbé ìtají tó péye, ó gbé wá kalẹ̀ fún gbogbo àwa mùsùlùmí òdodo wípé
Sallallahu alayhi Da'watul makrub.
Anábì Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa, ó ní àdúrà yìí ó ṣe pàtàkì fún gbogbo àwa tó ṣe pé èyí yòówù nínú ìpọ́njú, èyí yòówù nínú ìnira, èyí yòówù nínú ìbànújẹ́, ìmánì ni ò sí fún wa ní, àbí bẹ́ẹ̀ kọ́ ìbẹ̀rù Ọlọ́run ọba wa ni ò pé tó, àbí bẹ́ẹ̀ kọ́ ìbádà wa náà ló kù díẹ̀ káàtó. Ṣẹ́mọ̀ Ìwọ náà, oníkálukú òkùnkùn oníkùn kó ní inú mọ̀mọ́nú ara ẹ̀.
Allah.
Oníkálukú mọ ibi tó kù sí, oníkálukú mọ ohun tí ń jẹ lábẹ́, ó mọ ohun tí ó mọ ìrà tí ń jẹ lẹ́sẹ̀.
Allah.
Ẹni ọ̀dà ká tún wá fi lórí ìbẹ̀rù Ọlọ́run sílẹ̀, ká fi lórí ìbádà sílẹ̀, ká tún wá mú lórí ọmọ, àbí lórí ìyàwó, àbí ìyàwó lórí ọkọ, àbí lórí iṣẹ́, àbí lórí dúkìá. Ànábì ní àdúrà yìí mo fẹ́ kó o gbà dání.
Allahumma.
Ìwọ máa sọ wípé Allahumma.
Rahmataka arju.
Rahmataka arju.
Fala takilni ila nafsi.
Fala takilni ila nafsi tarfatan aini wa aslih li sha'ani.
Kullahu.
Ẹ jẹ́ á jọ wí, ó ní kó máa sọ wípé Allahumma.
Allahumma.
Rahmataka arju.
Rahmataka arju.
Fala takilni ila nafsi.
Fala takilni ila nafsi.
Tarfatan aini.
Tarfatan aini.
Wa aslih li sha'ani kullah.
Wa aslih li sha'ani.
La ilaha illa anta.
La ilaha illa anta.
Ó ní kí gbogbo àwa mùsùlùmí ká gbìyànjú ká mọ̀ nípa àdúrà ni.
Allahumma.
Ká máa ṣe àdúrà ni ní gbogbo ìgbà lójoojúmọ́, wípé àdúrà ni ó tóbi tó ṣe wípé títóbi rẹ̀ kò sí nǹkan kan tí ò lè ṣe, kò sí ohun tá a nà àdúrà yìí sí tí ò lè tún ṣe.
Allah akbar.
Àgbà àfáà ni Ibn Qayyim.
Qala Ibn Qayyim rahimahullah.
Àfáà wa Ibn Qayyim wọ́n ń sọ, Ọlọ́run bá bá ṣe kí àti gẹ̀ fún ń jẹ́ kó yé mi àti rẹ wípé
Ajmal arifuna billahi.
Ó ní pàápàá jùlọ àwọn tí Ọlọ́run ọba fún ní mímọ̀, tí wọ́n sì dún nímọ̀, ìyẹn pé tí wọ́n mọ Ọlọ́run ọba dénúdénú àpapọ̀ wọn.
Anna tawfiqa huwa alla yakiluka Allahu ila nafsika.
Ó ní kí là ń pè ní àtàwòfíìkàn, kí là ń pè ní kòńgẹ́rẹ́ níbi ìní ìbẹ̀rù Ọlọ́run, kí là ń pè ní kòńgẹ́rẹ́ níbi ìní ẹ̀sìn lára, kí là ń pè ní kòńgẹ́rẹ́ níbi ìráyé wá, níbi ìráyé ṣe. Ó ní huwa Allah yakilukallahu ila nafsika. Òun náà ni pé kí Ọlọ́run ọba má dá ẹ dára rẹ̀.
Allah akbar.
Èèyàn gbọ́dọ̀ máa sọ fún Ọlọ́run pé "Ọlọ́run má dá mi dára mi, Ọlọ́run má dá mi dá bùkátà mi." Ó ní ihun tá a pè ní kòńgẹ́rẹ́, kéèyàn ó ṣe oríire látọ̀dọ̀ Ọlọ́run lérí gbogbo nǹkan, òun náà ni pé kí Ọlọ́run ọba má dára rẹ̀, kọ́lọ́run má dá ẹ dára rẹ̀.
Allah akbar. Wa anna al-khidlana huwa an yukhliya an yuhalliya baynaka wa bayna nafsika.
Wa anna al-hizlan huwa an yuhalliya baynaka wa bayna nafsika. Èyí tí wọ́n ń jẹ́ kíyàn jákulẹ̀, èyí tí ń jẹ́ kíyàn ó pàdánù, èyí tí ń jẹ́ kíyàn ó pasán, kíyàn ó pòfò, òun náà ni kọ́lọ́hun ọba kó dá ẹ̀dá dára rẹ̀, kọ́lọ́hun dá ẹ dára rẹ̀, kọ́lọ́hun gbàgbé rẹ̀, kọ́lọ́hun fi ẹ́ sílẹ̀ kó o máa ṣe bó o bá ti fẹ́ nínú àgọ́ ara rẹ̀.
Allah. Allah.
Gbogbo àwọn tá ń ṣe régbé, tá ń ṣe rádà, tá ń ṣe jáku, tá ń ṣe jàkù, fúnra ara Ọlọ́run ọba ló fi wọ́n lẹ̀ ń pé kí wọ́n máa ṣe ìṣó. Wọ́n ó padà ṣe kí ni o, wọ́n ó padà rí ẹ̀san tó pé lérí ohun tí wọ́n ń ṣe.
Allah.
Ǹjẹ́ wá dọwọ́ èmi, ó dọwọ́ ìwọ náà pé agbára kan ò sí fún wa tá a lè fi lékún nínú ìbẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ kò sí ọgbọ́n kan fún wa tá a lè fi lékún nínú ìbádà.
Illa bitawfiqillah.
Àyàfi kọ́lọ́run kó fi wá ṣe kòńgẹ́ rẹ̀.
Àmín.
Ẹni Ọlọ́run bá fún ní kòńgẹ́ kì í kò kan mímọ̀. Ẹni Ọlọ́run bá fi ṣe kòńgẹ́ kò kan mo gbọ́n. Bákan náà mo dẹ̀ díẹ̀, ẹ wo àwọn tọ́lọ́run fẹ́ àdánwò kan níbi wọn ò lápá ni, àbí wọn ò lọ́wọ́ ni, àbí wọn ò lẹ́sẹ̀. Ẹ̀rí tí wọ́n mọ́ aláwọn èèyàn lóríṣiríṣi. Tẹ́ ẹ bá tẹ̀ wọ, ẹ bá lọ sí àwọn ìsọ̀ tí àwọn Haúsá àbí àwọn Zábárúmọ́ tí wọ́n pọ̀ sí, ẹ mọ̀ rí àwọn nǹkan ìmọ̀ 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 nínú wọn náà bá wá rìn sáàrin wa, ọ̀rọ̀ wọn mọ̀ ya ẹlòmíì ò lẹ́sẹ̀ kan, kò sẹ́sẹ̀ kan lọ́wọ́ rẹ̀, wọ́n gé ẹsẹ̀ kan bá gé ní o, Bí ó ní àbáyébá lásìdẹ́ǹtì ní o, àdánwò kan bá tó ṣe wípé eré ẹsẹ̀ kan náà ni ó dúró sí báyìí, yóò sì mọ kírun, yóò sì mọ lọ.
Allah.
Ìwọ tó lẹ́sẹ̀ méjì, ó mú wá wò ní wo pé àà, ẹlòmíì ò ní ọwọ́, ó sì fẹ́ ṣàlù àlá. Ẹni ẹsẹ̀ lọ́lọ́run fún, ó sì wá ń kọ́sẹ̀ méjèèjì pọ̀ báyìí tí ń bomi sí, tí fi ń fi sẹ́nu, tí fi ń fi símú. Ẹni bẹ́ẹ̀ lóríṣiríṣi àwọn àmì wò tọ́lọ́run ṣe fáwọn nǹkan tó ṣe pé pẹ̀lú àdánwò ni wọ́n tún ṣe kí ni o, wọ́n tún ṣe ìbádà fọ́lọ́run bó ti tọ́ àti bó ti ṣe yẹ.
Allah.
Náà fi wá ń jẹ́ kó yé mi àti rẹ wípé àìnímọ̀ kò kàn níbi àdánwò Ọlọ́run, kò kàn níbi ìbádà Ọlọ́run, kò kàn níbi ìbẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ náà àìní ọgbọ́n, àbá àìní owó, àbá ìjẹ́ èèyàn, àìbẹ́gbẹ́ pé kò ṣe kí ni o, kò dín wa lọ́wọ́ níbi ìbádà Ọlọ́run àti níbi ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo apáta kí la máa tọrọ òun ni pé kọ́lọ́run kó fi wá ṣe kò ń gẹ̀ẹ́rẹ́. Ǹjẹ́ wábíláì taòfíìkì Ọlọ́run
jẹ́ ṣe kò ń gẹ́ o.
Ọlọ́run wàbíláì taòfíìkì Ọlọ́run jẹ́ àṣe kò ń gẹ́ orí. Wàbíláì taòfíìkì Ọlọ́run jẹ́ àṣe kò ń gẹ́ kòǹgẹ́ owó, kòǹgẹ́ ọmọ, kòǹgẹ́ ìbẹ̀rù Ọlọ́run, kòǹgẹ́ ìbádà, Ọlọ́run já ṣe kòǹgẹ́ oore.
Wabillahi tawfiki.
Ọlọ́run já ṣe kòǹgẹ́ oore. Wabillahi tawfiki.
Ọlọ́run jẹ́ ṣe kòńgẹ́ oore.
سبحانك اللهم بحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب
العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.